Praise the Lord, hallelujah. Mo kí gbogbo alààyè wípé ẹ kú òwúrọ̀. Lórúkọ Jésù, a máa rí àánú gbà. Kí á tó lọ gbàdúrà, ẹ jẹ́ ká jọ ka Sáàmù yìí, Psalm 23 láti ẹsẹ̀ kìíní dé ìparí. Bí mo ti ń ka, gbogbo ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, ìwọ náà máa kà á tẹ̀lé mi. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ní tòótọ́, bí mo tilẹ̀ rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi, ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́sílẹ̀. Ní tòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lé ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Àmín. Alààyè ké hallelujah, hallelujah. Ẹ jẹ́ kí a gbàdúrà. Nínú àdúrà yẹn, ká tó máa tẹ̀síwájú, èmi àti ìwọ tó ń gbọ́ ohùn mi, jẹ́ ká jùmọ̀ kọrin níbikíbi tó bá wà. Máa sọ wípé, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Fẹnu sọ tirẹ̀ o, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ Olúwa o, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ rọjọ́ òní, ó tí kú ti pa. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Níbi gbogbo tó o bá wà, ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi, kọlá ẹnu rẹ níbi tó o bá wà, máa sọ fọlọ́run pé Olúwa ó ṣe. Mo fẹ́ kó o bojú wẹ̀yìn, kó o wo oore tólúwa ti ṣe fún ọ. Mo fẹ́ kó o wò ó, ọ̀pọ̀ fẹ́ rọ́jọ́ òní, ikú ti pa mọ́. Òkú ò sì lè yìn Olúwa gẹ́gẹ́ Bíbélì ti ṣe tọ́ka sí rẹ̀. Bíbélì wí pé alààyè, alààyè, alààyè ni yóò máa yin Olúwa bí àwa ti ń ṣe lónìí. Ìwọ alààyè tó wà láyé tó ń gbọ́ ohùn àdúrà yìí, máa sọ fún Ọlọ́run pé Olúwa ó ṣe é. Mo fẹ́ kó wo iye àìsàn tó ti ṣe ọ́ tí kò borí rẹ̀. Mo fẹ́ kó wo iye ogun tó ti jà ọ́ tí kò gbé ọ mì. Mo fẹ́ kó wo gbogbo ìjì tó ti jà tí kò borí rẹ̀. Ó yá, máa sọ fọlọ́run lọ́kàn rẹ̀. Just start to appreciate the Most High God. Start to say thank you to the Holy Spirit for what He has done in your life. I want you to check off from the day you have been birthed to this world. Just be giving glory to Lord that Lord, thank you. Máa wo ọjọ́ tá ti bí ọ, tá ti ṣẹ̀dá rẹ sínú ayé. Mo fẹ́ kó tiẹ̀ wo dídá tí Ọlọ́run dá ọ. Mo fẹ́ kó wo bó ti rìnrìn àjò ayé rẹ. Ohun tí mo fẹ́ kó sọ lówùrọ̀ yìí ni pé Olúwa ó ṣeun. Start to appreciate the name of the Most High God. Bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run láti inú ọkàn rẹ. Ìwọ tó jẹ́ obìnrin, wò ìgbà tó wọlé ọkọ. Mo fẹ́ kó wo ìgbà tó wà nílé ìwé yẹn. Mo fẹ́ kó wá wo ìgbà tó lọ́kọ. Mo fẹ́ kó wò wípé nínú ilé ọkọ yẹn, Ọlọ́run tún fún ọ lọ́mọ. Ó yá, máa yin Ọlọ́run. Mo fẹ́ kó wo ìgbà ìlóyún rẹ, ìgbà ìbímọ. Ó yá, máa yin Olúwa. Begin to appreciate him. Start now and say thank you to the Most High God. Gbogbo ìgbà tó bá ti ń jí tó jẹ́ bí alààyè ọkàn, ohun tó dára fún ọ láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Bíbélì wí pé ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ẹ jẹ́ ká jùmọ̀ yin Olúwa láàárọ̀ yìí, ká máa sọ wípé o ṣé. Láìnú rẹ máa yin Ọlọ́run. Ipòkípò tó wù kó lè wà. I want you to start to appreciate him because òun ló ń ṣe é jù nínú ayé rẹ. Kò sí ẹlòmíràn tó lè bá ọ ṣe bí kò ṣe Ọlọ́run. Jẹ́ ká jọ sọ pé Olúwa ò ṣe. Wò ó látìgbà tá a ti bí ọ, wo ìpele tó wà. Àwọn ẹgbẹ́ rẹ mìíràn wọn ò sí níbẹ̀ o. Ọ̀pọ̀ ẹgbẹ́ ti kú, ọ̀pọ̀ wọn ti ya wèrè, Ọ̀pọ̀ ń ṣa pépà kiri. Ó lè lẹ́rò mìíràn nú ayé yìí kó tọ́ka sí pé wọ́n jọ bí ọ nígbà kan náà. Ìwọ wá wà láyé, ò ń ṣohun rere, ebi ò pa ẹ́, o ò tọrọ jẹ, àwọn ọmọ rẹ ń ṣe rere, ọkọ rẹ ń ṣe rere, ayé rẹ ń nítumọ̀, ìyàwó rẹ ń gba ìgbésókè. Máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Just start to appreciate God. Say thank you, Holy Spirit. Thank you, my Father. Máa yin Ọlọ́run. Ògo ni fún orúkọ rẹ̀, Ọlọ́run tó ní gbogbo ìyìn. Àti dá ògo yẹn padà sọ́dọ̀ rẹ̀. Tẹ́wọ́ gba ọpẹ́ wa, Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tí kò sí ẹlòmíràn àfi òun nìkan ṣoṣo. Àwa dá ògo padà sọ́dọ̀ rẹ lówùrọ̀ yà, sọ wípé o ṣé. Àwọn ibi tó ti bẹ̀rẹ̀ nú ayé wa, àwọn ibi tó bá wa dé, a sọ pé o ṣé. A tún dúpẹ́ ọjọ́ iwájú sílẹ̀ fún ibi tó ń mú wa lọ. Àdúpẹ́ ìpele tó tún kàn tó tún máa gbé wa dé. Ọlọ́run, àwa yìn ọ́, àwa pa màálù ètè wa ní kùtù òwúrọ̀, a sọ pé o ṣé. Bàbá onímájẹ̀mú, gba ọpẹ́ wa. Àpáta ayérayé, gba ìyìn wa. Olúwa, gba ọpẹ́ wa. Ọpẹ́ wa níwájú rẹ̀, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Àdúpẹ́ lórí àwọn ọmọ wa, àdúpẹ́ lórí aya, àdúpẹ́ lórí ọkọ, àdúpẹ́ ibi tá léwédé tá ta gbòǹgbòdé, àdúpẹ́ lórí gbogbo àwọn ìjọ Ọlọ́run lápapọ̀. A sọ wípé o ṣé o. Ọlọ́run, gba ọpẹ́ wa. Bàbá, ní ti ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. Oní tó bá ń sàmì ẹ̀ṣẹ̀ níta ló lè dúró. Ọ̀rọ̀ rẹ̀ sọ nínú ìwé Jòhánù, ó ní bí a bá pa kò lé ẹ̀ṣẹ̀, ó ní àwa tanra wa jẹ ni. Ọ̀rọ̀ yẹn tẹ̀síwájú, ó ní òtítọ́ kan kò sí nínú wa. Ṣùgbọ́n nígbà tí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní olóòtítọ́ àti olódodo ni Ọlọ́run láti dáríjì. Olúwa, àwa ké pè ọ́ lówùúrọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà ayọ̀ wa, Olúwa máa dáríjì. Ẹ̀mí Mímọ́, má rántí ẹ̀ṣẹ̀ wa. Olúwa, pa ìwé ẹ̀ṣẹ̀ wa rẹ́. Bàbá, fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya. Àwa sáde Olúwa lówùúrọ̀ yìí o, àti ké pè Ọlọ́run, àti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a béèrè fún agbára èyí tó tó rìnrìn àjò ayé wa lọ́jọ́ òní láìsí ìdádúró àti ìfarapa. Ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ sí gbogbo alààyè tó ń gbọ́ ohun àdúrà yìí. Agbára tí wàá fi jáde láyọ̀, agbára tí wàá fi wọlé láyọ̀, agbára tí kò fi ní sí ìfarapa àti ìdààmú, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Bíbélì tí a kà yẹn, ó ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Agbára tí o kì yóò fi ṣe aláìní lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Bá a ti ń jáde lónìí, ẹ̀mí mọ́ kó ró wa ní agbára, ó di agbára iná kó mọ́ yí wa ká. Mo sọ ọ́ ní orúkọ Ọlọ́run sínú ayé ìwọ tó gbọ́ ohun àdúrà, ohun rere kì yóò hun ayé rẹ̀ lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ yóò máa dìde sí ọ níbi gbogbo tó o bá dé. O máa rójú èrè Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa rí ti ènìyàn. Àwọn ènìyàn yóò ṣàánú fún ọ. Àsúre sínú ayé gbogbo ẹ̀yin aboyún ayé, ó yẹ lọ bítíbitì re. Ọjọ́ ìkúnlẹ̀ yín kó jẹ́ ọjọ́ ayọ̀. Wọn ò ní gbókùú jáde nínú alààyè, wọn ò ní gbálàyè jáde nínú òkú. Òwe yẹn burúkú yẹn kò ní ṣẹ mọ́ ọ lára. Àgbè ló dànù omi òfò kò ní jẹ́ ìpín ìwà aboyún. Gbogbo ẹ̀yin aboyún ayé, lórúkọ Jésù, ẹ lọ sọ̀ láyọ̀ àtàláfíà. Ọjọ́ ìkúnlẹ̀ yín kó jẹ́ ọjọ́ ayọ̀. Ẹrù oṣù 9 yẹn kò ní dẹrù pólíbàgì o. Ìwọ tó diwọ́ di sẹ̀ sínú, lórúkọ Jésù, ó máa bí wẹ́rẹ́ lórúkọ Jésù. Lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ̀, wọ́n ó kí ọ kí oríire. Mo wá gbàdúrà sí gbogbo ẹ̀yin tí a pè ní àgàn. Bíbélì wípé kì yóò sí àgàn nínú ilé mi. Èyí tẹ́ ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run kó dá yín lóhùn. Gbogbo ìdíwọ́ ìdìnà nílé ilé ọmọ yẹn, Ọlọ́run kó mú un kúrò. Ó yá, gbé ọmọ tìrẹ jó, ó yá, gba ọmọ tìrẹ. Bẹ́ẹ̀ ló máa rí o. A gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lónìí lórúkọ Jésù. Bí ẹ ti ṣe ka ọjọ́ ìbí yín lónìí, ẹ ò ní kà lékú lọ́wọ́, ẹ ò ní fàìsàn lògbà. Bíbélì wípé kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, láti fi ọkàn wa sí ipa ọgbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ka ọjọ́ ìbí yín lónìí lórúkọ Jésù, níwòye àmọ̀dún, ẹ ó wà láyé, ẹ ó wà láàyè, a ò ní fi yín ṣàwátì, ẹ ó ní àtọ́ka sí ohun rere. Mo súre sí gbogbo ẹ̀yin ayé, ẹ̀yin tẹ́ ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́ ní kùtù òwúrọ̀ ni mo wí sí ayé yín wípé nínú ẹ̀kọ́ yín ẹ máa ṣe àṣeyọrí. Gbogbo ẹ̀yin ọmọ iléèwé pátá lórúkọ Jésù, ẹ ò ní ya wèrè. Agbára Ọlọ́run kò dì yín mú. Àwa súre sáyé ẹ̀yin tẹ́ ń rìnrìn àjò lónìí, ẹ máa jáde láyọ̀, ẹ máa wọlé láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tukọ̀ lórúkọ Jésù, there shall be no cause for accident in the name of Jesus. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń tukọ̀, kò ní sí ìjàmbá ọkọ̀ o. Agbára Ọlọ́run kò dì yín mú. Ẹ̀yin arìnrìn àjò, ẹ lọ láyọ̀, kẹ́ sì padà láyọ̀. Àsúre sí gbogbo ayé ẹ̀yin tẹ́ ń gbọ́ ohun àdúrà yìí pé ire ojoojúmọ́ Olúwa yóò fi dá yín lọ́lá. Bíbélì yẹn wí pé ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó sì mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ ohun àdúrà yìí lórúkọ Jésù, òróró ìkunra yín kì yóò díbàjẹ́, ọwọ́ òróró Olúwa nínú ayé yín kì yóò gbẹ. Ó ní ó da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Bó o ti ń jáde lónìí, ire tí wàá rí gbà, èyí tó ti ríru rẹ̀ gbà rí, Ọlọ́run kó gbé ilé ọ lọ́wọ́. Nítorí pé Bíbélì yẹn Wípé ago mi sì kún àkúnwọ́ sílẹ̀ lórúkọ Jésù. Nínú ìrìn àjò rẹ lónìí, agogo rẹ yóò kún àkúnwọ́ sílẹ̀. Ó ní èrè tó pọ̀, ó rí èrè lórí iṣẹ́ rẹ. Gbogbo ẹ̀yin oníṣòwò, lórúkọ Jésù, ẹ lọ bóde pàdé. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọba, akọ́ ọba àdábà ò ní ṣàyín lẹ́sẹ̀. Mo súre sáyé gbogbo ẹ̀yin oníṣòwò lórúkọ Jésù, ó lè ta àtàjèrè lórúkọ Jésù. Àtijẹ àtimu kì yóò ní yín lára. Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ gbọ́ ohun àdúrà yìí, bí Bíbélì ti ṣe sọ fún wa, ó ní nítòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ ọ́ lẹ́yìn ní ọjọ́ ayé rẹ gbogbo. Mo wí ní orúkọ Olúwa Kristi Jésù tí èmi dúró, mo wí jáde wípé ní tòótọ́, ìwọ tó gbọ́ ohun àdúrà yìí lónìí, ire àti àánú yóò máa tẹ̀lé ọ lẹ́yìn. Níbi gbogbo tó o bá dé, o máa máa rí àánú gbà. Ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá ti tẹ̀, Ọlọ́run májẹ̀mú yóò gbàbẹ̀ fún ọ. Ọ̀tá ò ní rí ọ borí, ipá ọ̀tá ò ní ká ọ, ipá èṣù ò ní tẹ̀ ọ, ogun ò ní borí rẹ. Àánú Ọlọ́run yóò máa bá ọ gbé. Mo bá àfonífojì ikú wí nítorí tìrẹ lórúkọ Jésù, kì yóò borí rẹ. Bíbélì wípé mi kì yóò bẹ̀rù bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì ikú. Lórúkọ Jésù, àfonífojì ikú kì yóò borí rẹ, kì yóò borí ọmọ rẹ, kì yóò borí ọkọ rẹ, kì yóò borí aya rẹ. Ibi ò ní wọnú ilé rẹ o, èṣù ò ní wọnú ilé rẹ, Sàtánì ò ní bá yín jẹun pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ohùn àdúrà yìí, agbára ìṣerere lọ́tún kó wọnú ayé yín. Ẹ lọ rí àánú gbà o, ọkàn yín kó balẹ̀, inú yín kó dùn. Ibi tí wọ́n ti mọ̀ yín, níbi tí wọ́n ti mọ̀ wọ́n tó ń gbóhùn àdúrà yìí, ìṣerere kó dìde fún ọ. Ibi gbogbo tó bá ti gbé ń gbọ́ orúkọ ìwọ alàyè tó fi dátà rẹ gbọ́ àdúrà yìí, àtẹ̀yìn tá jùmọ̀ tẹ́ ń ṣe àmì lọ́wọ́lọ́wọ́, ibi gbogbo tí wọ́n bá ti gbé ń gbọ́ orúkọ rẹ, kí wọ́n máa ṣàánú fún ọ. Lórí orúkọ rẹ, àánú kó máa sọ̀rọ̀ níbẹ̀. Lórí orúkọ àwọn ọmọ rẹ, àánú kó máa sọ̀rọ̀. Lórí orúkọ ọkọ rẹ, àánú kó máa sọ̀rọ̀. Mo ní lórí orúkọ aya rẹ, àánú kó máa sọ̀rọ̀. Gbogbo ìdílé tó parapọ̀ gbọ́ àdúrà yìí lórúkọ Jésù, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún yín, agbára Ọlọ́run kó dì yín mú. Ẹ ò ní wá àánú tí o, ojú Ọlọ́run kò ní dágbére fún yín. Ẹ jáde lọ ní àlàáfíà, kí ẹ sì padà wọlé ní àlàáfíà. Nínú ìjáde yín lónìí, kì yóò sí ewu. Bíbélì wípé búburú ni àwọn ọjọ́. Gbọ́, ọjọ́ òní kò ní jẹ́ búburú fún ọ. Ọjọ́ tòní tó gbọ́ ohun àdúrà yìí látẹnu Evangelist Bọ́lá Oyètókì kì yóò jẹ́ búburú fún ọ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò sún mọ́ àgọ́ mi. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ tó ń gbọ́ ohun àdúrà yìí, búburú kan ò ní ṣubú lù ọ. Nínú ìjáde rẹ lónìí, àrùn karùn kì yóò sún mọ́ ọ. Ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́, ìkà ò ní rọ́wọ́ tí ọ. Ìwọ ààyè tó gbọ́ ohun àdúrà yìí, ò ní tẹ́ ní tìkà, ò ní jókòó tìkà, agbára ìkà ò ní borí rẹ, ìkà ènìyàn ní lágbára lórí rẹ o. Àwọn ọmọ rẹ yóò ṣe rere. Mo wá súre gbé tí a pè ní abiyamọ. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ èyí tí ń ká abiyamọ lọ́jọ́ alẹ́ dẹni tí ò lọ́mọ, kí wọ́n máa sọ pé ó mà ti bímọ rí, kò ní dé bá yín o. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ àdúrà àtẹ̀yin tẹ́ ń ṣàmì, mo ní kò ní dé bá yín lọ́jọ́ alẹ́ yín. Mo lé ò ní sọmọ nù lọ́jọ́ ọ̀sán, àwọn ọmọ yín ò ní kú, ìbànújẹ́ ò ní tọ́ sí yín lórí ọmọ o. Gbogbo ọmọ tẹ́ ẹ ti bí lórúkọ Jésù, wọn ó yè, wọn ó yanjú lórúkọ Jésù. Ọmọ rẹ wọn ó ṣe rere. Àwọn ọmọ tó o ti bí yẹn lórúkọ Jésù, ikú ò ní pa wọ́n. Ikú tí wọlé tí mú ọmọ lọ lọ́wọ́ abiyamọ kò ní wọnú ilé rẹ̀. Mo wá kọ́ lórin sínú ayé ẹ̀yin abiyamọ, mo ní pé ẹ ò ní fọjọ́ ògbójìyà, màmá, ẹ ò ní fẹ́wú orí ṣọ̀fọ̀ lórí ọmọ, ayọ̀ àwọn ọmọ rẹ̀ yóò ṣojú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ àdúrà yìí, tẹ́ ẹ jẹ́ abiyamọ, àti ìwọ tó ṣí àdúrà yìí fún àwọn ènìyàn, gbọ́, ò ní fẹ́ wú orí sàkún lórí ọmọ, ò ní fọjú ọgbó jìyà, ayọ̀ àwọn ọmọ rẹ̀ yóò ṣojú rẹ̀. Bẹ́ẹ̀ lórí o. Àsúre fún orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà, ó yá gba àtúnṣe. Ọwọ́ àtúnṣe Ọlọ́run ó yá bá Nàìjíríà yìí. We decree that the Lord should bless Nigeria in the name of Jesus. Olúwa bùkún orílẹ̀-èdè wa Nàìjíríà. Gbogbo àwọn gómìnà wa pátá, Olúwa fún wọn ní ẹ̀mí ìtọ́ni, agbára wọn má jẹ́ ó yẹ̀. President wa, Olúwa súre fún Nàìjíríà, gba àtúnṣe. Orílẹ̀-èdè Nàìjíríà, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá gba àtúnṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá lọ ṣe àtìpó ní ilẹ̀ òkèèrè, ẹ máa kéré oko wálé. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, tẹ́ wà ní gbogbo àgbáyé, tẹ́ ń gbọ́ ohun àdúrà yìí, ẹ máa kó èrè wálé lórúkọ Jésù. Ẹ ò ní kú sájò, bẹ́ẹ̀ lẹ ò ní gbé sájò. Gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe lájò kò ní di tẹlòmíràn. Ọwọ́ agbára Ọlọ́run kò dì yín mú. Fún ọkàn tó rí àmì méje ṣe, gbọ́, bó o ti ń jáde lówùrọ̀ yìí, àwọn ènìyàn tí fire wá ènìyàn tí wọ́n fi lé ènìyàn lọ́wọ́ lórúkọ Jésù, kí wọ́n fi re wá ọ, kí wọ́n sì fi lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín.
Àmín ní orúkọ Jésù. You are blessed in Jesus' name. Àdúrà yìí wá láti ilé ìjọsìn Virtue of Christ International Prayer Ministry. Gbọ́, ìwọ tó ń gbọ́ ohun àdúrà yìí, tó o bá fẹ́ gbádùn àwọn àdúrà wa gbogbo, lọ subscribe sórí YouTube wa, Lady Evangelist Bọ́lá Oyètókì. Bákan náà, wàá rí wa wò lórí Instagram wa, Virtue of Christ International Prayer Ministry. Bákan náà, lórí Facebook, ṣáà ti click sí Lady Evangelist Bọ́lá Oyètókì, o máa rí gbogbo àwọn ìpele àdúrà níbẹ̀. Gbọ́ lónìí, àdúrà ò ní ṣe tí ọtí o máa rí àánú gbà. Jésù Olúwa wa, àmín.